Ìjẹ́ mọ̀ pé Muawiya níjọ́ tí lẹ́yìn ìgbà tí Imam Hasan kú tán, Muawiya ń dunnú ní ipò òun ti rí ẹ̀yìn ọ̀tá àwọn. Muawiya ń yọ̀, inú ẹ̀ dùn pé Imam Hasan kú. Ìfún tí ó bá fi pọ́ìsì ránṣẹ́, ìyá kìí ṣe ọmọ àlè pẹ̀lú nǹkan tó ṣe yẹn. Ọmọ ọmọ ànẹ́bì kú, ọmọ ìyá wa Fatima kú, khalifa ẹlẹ́ẹ̀kejì kú, ó wá ń yọ̀. Wallahi tó wọn lè rí alkiyama àfi tó bá túbá, tọ́nà sí ìgbà tí túbá rẹ̀. Ẹ wo tíra tó wà wájú mọ̀, orúkọ tíra náà ni Al-Imam wa Siyasa, tíra àwọn afáàjọ mùsùlùmí alùsùnà ni, Al-Ma'ruf bí Tarikh al-Khulafa. Ẹ tó ṣe tíra yọ kan náà àwọn àgbà afáàjọ mùsùlùmí alùsùnà ni, wọn náà ni Al-Imam Al-Faqih Abi Muhammad Abdullahi ibn Muslim ibn Qutayba. Gbogbo alama afa ibn Qutayba alimutawafa miate wa sanatata ashara, afa ìfàyílẹ̀ ní 213, 213 lafa ìfàyílẹ̀. Ẹ tó ṣe tàkìkìrẹ̀ ní Al-Ustaz Ali. Tẹ́bálọ̀ ojúṣe alákọ̀ọ́kọ́, tẹ́bálọ̀ page 196, afa yìí ní mọ́tò Hasan bin Ali radiyallahu anhuma, bí Mama Hasan alayhi salam mi ṣe fàyílẹ̀. Wọ́n ní qala falamma kanat sana 51, wọ́n nígbà tí ó di ọdún 51 lẹ́yìn hijira, marad Hasan bin Ali maradihi alladhi mata fihi. Imam Hasan sick tó yẹ pé òun náà ni wọ́n bá kú. Fakataba amilu Madina ila Muawiya yukhbiruhu bi shakaya Hasan. Wọ́n ní ẹ tó jẹ́ olùránṣẹ́ Muawiya tó wà nílùú Madina, ó kọ lẹ́tà sí Muawiya pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ sí Imam Hasan. Fakataba ilé Muawiya, Muawiya wá dá lẹ́tà padà: in istata'ta alla yamdi yawman, alla yamdi yawman sa yamuru bí illa yahtini fi khabaru fafal. Lẹ́tà tí Muawiya kọ sárákùnrin yìí ni wípé tó bá lè ṣe, yóò wù mí dáadáa, gbogbo ọjọ́júmọ́, gbogbo tó bá ṣẹlẹ̀ sí Muhammad Hasan, jẹ́ kí n mọ̀. Ìyẹn ni pé ọkùnrin jẹ́ fẹ́ dà gẹ́gẹ́ bí spy, jasus fún tani? Fún Muawiya. Falam yasal yaktubu ilayhi bihalihi hatta tuwfiya. Arákùnrin yìí, òun náà gba sẹ́yìn, ó bẹ̀rẹ̀ sí ní kọ lẹ́tà sí Muawiya nípa ìṣesí Imamu Alhasan lẹ́ni o, inú run wọn lọ́la o, ẹ̀yìn dùn wọn, gbogbo kíní lárákùnrin kọ wá fi lẹ́tà yẹn ránṣẹ́ sí Yazid ọmọ Muawiya. Àfáwa ní falama atawu lahabar, ok, wọ́n ní falam yasal yaktubu ilayhi bihalihi hatta tuwfiya. Ó kọ lẹ́tà yìí sí Muawiya títí tí Imam Alhasan fi kú. Fakataba ilayhi bidhalika, ó wá kọ lẹ́tà sí Muawiya pé Imam Hasan ti kú o. Falama atawu al-khabar, ìgbà tí ìròyìn ikú Imam Hasan dé ọ̀dọ̀ Muawiya bin Abi Sufyan, asara farihan wa sururan. Subhanallah. Muawiya ó bẹ̀rẹ̀ sí ní dunnú, inú ẹ̀ bẹ̀rẹ̀ sí ní dùn, ó bẹ̀rẹ̀ sí ní yọ̀. Kí ni tó ń mu láyọ̀? Kí ni tó ń mu nínú dùn? Torí pé ọmọ ìmáàmù, ọmọ ànábì wa Muhammad, ọmọ ọmọ ànábì wa Muhammad, khalifa ẹlẹ́ẹ̀kejì ànábì, ó ti fàyè lẹ̀. Muawiya wa ń dunnú fara, inú ẹ̀ dùn, wá surura, wá ń yọnu, ó ń dunnú dáadáa torí pé Imam Hasan kú. Kí wá sí pé dunnú dáadáa, kí sí pé dunnú nìkan o, hatta sajada wà sajada ma kana ma'ahu. Wọ́n wá forí kalẹ̀ láti dúpẹ́ fọlọ́ọ̀bá pé Ọlọ́ọ̀bá ó ṣe gan o, taari ẹ̀yìn al-Imam Hasan. Subhanallah. Eléyìí ni Muawiya. Eléyìí ní tẹ́ ń sọ orúkọ rẹ̀, tẹ́ fi sọ àwọn ọmọ yín tẹ́ ẹ sẹ́ ń bí ẹ tó pa ọmọ ọmọ ànábì. Subhanallah. Sílẹ̀ lè rọrùn wọ̀? Wallahi kò lè rọrùn wọ̀, àfi tó bá tọ́lọ̀ gbáyé tó bá rẹ̀ lókù. Inú tíra iná mo ti ka iná asara far'an wa sururan, ó fi ìdùnnú hàn síta, hatta sajada wa sajada ma kana ma'ahu. Gbogbo àtọwọ́ abẹ́ wọ́n jọ lọ sùjúd, inú wọn dúpẹ́, àwọn dúpẹ́ wọn fọ́nà pé Imam Hasan fàyè lẹ̀. Subhanallah. Sẹ́tẹ́fẹ́ dìfẹ́ dìrẹ́ àfa Abdulhakim Al-Kutubi? Sẹ́fẹ́ dìfẹ́ tẹ́fẹ́ dìfẹ́ dìrẹ́ àfa Ibn Lasari ẹ̀ tó ń dunú síbi ikú tó pa ọmọ ọmọ ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam? Subhanallah.